Ẹ̀yin ajá bàbá Èkó, akínyín, ẹ kú gbìyànjú, ẹ kú gbígbó, akínyín gan ni. Ẹ máa gbó gbígbó yẹn pẹ́. Ẹ jẹ́ kí wọ́n sáré wí kẹ́límọ̀ méjì fún yín. Bẹ́yìn ṣe ń ṣe tẹ́ ń fòrò, tẹ́ ń dààmú, tẹ́ ń fìtínà ara yín. Ó ní bàbá Èkó pè mí fún wàásí, èmi àti ìkànnù yín tó jóbìn nílùú yín ló pè mí nìkan mọ́ wá o. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, èmi náà wá pè é. Pípè tó pè mí yẹn, 250 lè ṣe mí lálejò. Ìgbà tẹ́mi pè é, 2 million ní mi ṣe lálejò. Ẹbí tó bá rántí, wàláhì, èyí tí ò bá yé yín òun ni mò ń sọ yẹn. Gbogbo ẹ̀yin ajá bàbá Èkó, ẹ gbó dáadáa, kẹ́ ẹ gbó bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Wàláhì, lẹ́ẹ̀kan sí, authority tèmi ju tiyín lọ. Ajá ajaja ajaja, ó mọra rẹ, asín ni ọ tí ò mọ̀ pé òun rùn. Kí ni mo pe ajaja o? Asín tí ò mọ̀ pé òun rùn ò ní ajaja. Njojúmọ́ mo fi Ọlọ́run ọba àlẹ́ la'natullahi alal kadhibi. Èmi kì í pa irọ́. Ìmọ̀ bí irọ́ yẹn ṣe le tó, èmi ò ní í parọ́ rárá. Ajaja sọ mọ̀ pé gbogbo nǹkan, gbogbo àwọn aburú rẹ̀ ń bẹ lọ́wọ́ mi dè bá sọmọ obìnrin olóbìnrin tó send òun rẹ sí àtọjú from A to Z báyìí. Wàláhì tàláhì, sọmọ ǹjọ́ rántí pé kíní yẹn ó rìn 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 tó fi dé tì mí. Èmi ni mo mọrú gbígbà ọ́lẹ̀ tí mo gbà ọ́lẹ̀ lọ́wọ́ wọn. Mo gbà ọ́lẹ̀ láì retí nàtíjà kankan lọ́dọ̀ rẹ̀ sórí pé mi sọ́rí. Mo ẹ̀sẹ̀ ń sọ for the first time ni mo ra súnmọ́ yìí díẹ̀. Mo ẹ̀sẹ̀ ń sọ fún ẹ for the first time òun ni sórí pé mi ìwírí, nítorí pé ọjọ́ tí obìnrin yẹn gan àtọkọ ẹ̀ àtàwọn ọ̀rẹ́ ẹ̀, píkṣọ̀ rẹ, fọ́tò rẹ, bó ṣe rí, ọkọ rẹ̀ ń bẹ́ńlẹ̀ báyìí. Kí lẹ̀ ń pera yín gan? Díẹ̀ sí nìyẹn nínú tí mo rí lọ́dọ̀ rẹ lọ́tí tí mo mọ̀ nù ṣe rẹ ajaja ọ̀pọ̀ dè bám. Àwọn tó ní mí, wọ́n lo ayé rẹ, wọ́n fi dáadáa lẹ̀. Gbogbo ayẹyẹ ìtàn là ń kọ, kò sí nǹkan kan. Wàláhì tàláhì. Number one, ìhìn gba ọ̀nà ọ̀dọ̀ àwọn tó tiẹ̀ jọmọ́ náà bàbá Èkó kọjá láti kẹ́kọ̀ọ́ mi. Ọba mi lẹ́ni tó ti ga, ó invite mi. Ọba mi lẹ́ni tó ti dèèyàn, èmi náà invite ẹ̀. Owó tèmi wá fi gbà lálejò ó ju ètò ń fi gbèmí lálejò lọ. Wàláyé mọ́tì ń tàfà ní gbogbo wọ́nran wọ̀nran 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 tẹ́ ń ṣeun náà, inú kádàrá yẹn ń bí yín ni o. Ntọ́ lọ́ọ́ fẹ́ béèrè yẹn, lọ béèrè o. Wàá máa bá wọn tó ní mí láwọn tí wọ́n ṣayé rere, wọ́n ṣe mọ̀dàrú, wọ́n fèrú gbàbùkún, wọ́n ronú àti jayé aláyé mọ́ tiwọn, wọ́n pera wọn ní tí wọ́n jẹ́. Ìmáàmù Mẹ́kà òun làáfà àgbáyé, kò yé yín. Ẹ ń fúnra yín ní problem, ẹ ń fúnra yín ní ṣòro. Wàláì, ní gbogbo gbà tí ẹ bá ti ẹ wá tí gbọ́n kankan, gbogbo ń tẹ̀ ń wí yẹn gẹ́gẹ́ mi là tàǹpàkò yín wà kó àwọn tíra jáde tí ọmọ tó bíi 10 tẹ́ mọ̀ wò báyìí, yín wà ní kàn máa ké wọ́n máa kà kẹ́ ẹ máa gbọ́ sẹ́kọ̀ọ́ yín ni òtó. Yín wà máa bàjánà rẹ̀, ń wà máa explain. Ẹ̀kọ́ yín ò tó ẹ̀kọ́ náà dán. Èmi kàfílà ní mi need anybody. Mo ń lọ bí program yẹn, inú ilé mi mo wà yìí, inú premises mi ò ní mo wà yìí. Díẹ̀ nínú àwọn ọkọ̀ mi lẹ̀ ń wò yìí. Ẹ kàn ń fòrò lásán. Sùfùrù ní, wàláì sùfùrù ní. Ọlọ́run, gbogbo ẹ̀yin ajá bàbá Èkó yẹn, ẹ máa gbó bẹ́ẹ̀ bá ṣe fẹ́, ẹ máa gbó bá bá ṣe wù yín. Olúwọba lékè ọlá lọba tó ní mí, mo sì mọ̀ pọ́lọ́hún ò ní padà. Ẹbí gbogbo aburú tẹ́ ẹ ṣeun náà, tẹ́ ẹ rán wèrè tó ti dòsì fo, tẹ́ ẹ pé sùfùrù ní tó ń gan ọ̀bá nǹkan kan mu mọ́ ẹran tẹ́ ẹ rán bí kí ló wá padà gbẹ̀yìn? Ṣé kìí ṣe ìtìjú ni? Ojú tì ní. Ọlọ́run ọba àlékè ọlá ló ní káwọn ẹni ro bí mi, wọ́n sì bí mi dáa. Àràbúlẹ̀ yìí tẹ̀ ń ṣe, ẹ jáde, ẹ mú hújà àti yín wá, ẹ̀rí tí yín ni ẹ kó bọ́ọ̀tà, ẹ má jẹ́ ọjà ràbù. Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, mò ń wí bẹ́ẹ̀ fún yín. Ọ àwọn tí wọ́n máa ń wí bẹ́ẹ̀, Wàláyọ̀ ọ̀lẹ gidi yín, ọ̀lẹ yín. Obìnrin ni mí ní lóòótọ́, obìnrin tó tó obìnrin, obìnrin bí ọkùnrin, obìnrin tó jọ ọkùnrin lọ. Ọlọ́run kó bá a sàlékùn kẹ bàbá Ibrahim Niass. Ó ní nìsa una rijalun, gbogbo yín lẹ́mọ̀. Èmi ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀, ó kéré sí ajá bàbá Èkó, ajaja ajá bàbá Èkó ọwẹ́. Ìwọ tó ṣe trace, ṣé wò ó tiẹ̀ mọ̀ pé ó ṣe trace ni? Níbo náà fẹ́ trace ẹ̀ sí? Ọ nítorí pé èmi faburú san aburú ni. Èmi tẹ́mi tẹ́yìn sọ yìí, ebá ni èmi àtọkọ mi ni. Eré wo lọkọ àtìyàwó lè jọ ṣe? Wàláì kò sí, kò séré tọkọ àtìyàwó lè jọ ṣe. Ìyìn lè fi ọkọ láyé kí n má bàa ṣeré. Èmi ò máa fi ayé mi máa fi ra àlùjánnà ni. Ẹ̀yin ẹni làánà tẹ́ jìyà àtàyé tẹ̀tún lọ bá tọ̀run. Ìwọ tó ṣe trace, ìwọ tó ní traces, ìwọ tó bá nǹkan kan ń bọ́ lẹ́yìn lọ ní ṣé kì í sọ bó ko ní ẹ́. Àjàjá àjàjá táwọn àgbàlagbà ò ní ìtumọ̀ sí wọ́n sọ yẹn. Èyí tó wí fún bàbá Kamaldeen, ẹbí wọ́n wú ẹran nítorí ẹ̀sìn tó ṣe ni. Àwa tún lọ bí program. Ẹ̀yin ajá, ẹ máa gbóǹsó. Ajá bàbá Èkó, mọ̀ ń gbọ́ gbígbó yín, ẹ máa gbó. Àtijọ́ tẹsẹ̀ yẹn bọ́ sókòtò kan náà yín jẹ́ kó yíye yín ipe obìnrin kì í ṣẹgbẹ́ ọkùnrin. Ọlọ́wọ́n làánà yín, ẹ̀yin ẹranko yìí. Ẹ bá ń ṣílẹ̀kùn mọ́tò, mọ́tò yìí ni mò ń gbé jáde, jẹ́ kán rí àwọn obìnrin kọ́sán ti múra tó ń school. Yes, a máa lọ gbé wọn. Ọ̀ya, ẹ start ọkọ̀ kẹ́ ẹ ṣílẹ̀kùn ẹ̀. Kí ló ń ṣe yín? Alhamdulilayi, yóò mọ́ rẹ́ ẹja wọlé yẹn lọ gba bẹ̀yẹn ti yín ẹ̀jẹ̀ kẹ́mi gbà bí wọ́n lè la alhamdu.